Yorùbá Keyboard Pro, ọpọ́n ìtẹ̀wé Yorùbá tá a wí ti jáde o sórí Google Play Store látọwọ́ èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Hakeem Adéníyàn, tẹ́ ẹ túmọ̀ sí Òdo Owóbámirẹ́. Ẹ lọ sórí Google Play Store kẹ́ lọ máa gbà á sílẹ̀, kẹ́ lọ máa download ẹ̀, ó ti jáde. Àlàyé díẹ̀ nípa bẹ́ẹ̀ ṣe lè lò ó nìyí. Ẹ wò báyìí, abala méjì ló ní. Abala àkọ́kọ́ ni Yorùbá Keyboard Pro, Yorùbá Keyboard Pro gangan, èyí tí a fi ń tẹ Yorùbá pọ́nbélé. Abala kejì ni eléyìí, èyí tó jẹ́ English Yorùbá Keyboard Pro, English Yorùbá Keyboard Pro. A lè fi eléyìí tẹ èdè méjì papọ̀. Bá a ṣe lè fi tẹ èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ni a lè fi tẹ èdè Yorùbá. A máa padà sórí yẹn. Yorùbá Keyboard Pro, tá a bá fẹ́ lo eléyìí láti fi tẹ̀wé wa lédè Yorùbá, àpẹẹrẹ nìyí. Bóyá a fẹ́ tẹ kọ́rọ̀ tó dayọ̀ ojúrí, jẹ́ ká wò báyìí. Kọ́ rọ̀ tó da yọ̀ ojú rí. Ṣé ẹ ti rí báyìí? Àpẹẹrẹ míì tó ní náírà 12,453 kì í ṣẹgbẹ́ dọ́là 5 báyé ṣe bàjẹ́ tó. Náírà 12,453 kì í ṣẹgbẹ́ dọ́là 5 báyé ṣe bàjẹ́ tó. Àpẹẹrẹ míì náà tún leléyìí, èyí tó wúlò fún àwọn tó ń ṣe àdàkọ phonetic, phonetic transcription. Ẹ jẹ́ á wò báyìí. I ìbọn, ìbọn. Ẹran, a dán, ì gbín, ìgbín. Ì dun, ìdun. À àbọ̀n, ì ìyẹn. Ìyẹn bẹ́ẹ̀ lábala ibẹ̀ yẹn. Tá a bá lọ sí abala kejì Yorùbá Keyboard Pro, tá a bá ti tẹ àmì ayé, a ti bọ́ sí abala kejì. Abala kejì ní English Yorùbá Keyboard Pro. Níbí ni a ti lè tẹ èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú èdè Yorùbá, tí a sì máa ní suggestion èdè Gẹ̀ẹ́sì. Bá a bá ṣe ń tẹ èdè Gẹ̀ẹ́sì lọ ni a máa rí àbá fún ọ̀rọ̀ tí a lè lò.
Kí títẹ̀ nǹkan wa kó lè yá kánkán. Àpẹẹrẹ ni bóyá a fẹ́ tẹ "A stitch in time saves nine." Ẹ wò ó báyìí. A stitch, ẹ rí pé ó ti gbé jáde báyìí. In time, ẹ rí pé ó ti gbé time jáde. Saves nine. A stitch in time saves nine. Bá a bá fẹ́ kọ eléyìí lédè Yorùbá, a nílò láti dààmú káàkiri, ẹnu kí a máa tẹ̀ lọ náà ni. Ẹ wò báyìí. Eléyìí túmọ̀ sí ìjáfara léwu. Ẹ ti rí báyìí, ìjáfara léwu. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan sí. Slow and steady wins the race. Ẹ rí pé ó ti gbé race jáde. Lédè Yorùbá, ó rọrùn láti tẹ̀. A nílò láti lọ síbi kankan. Ibí náà la ti máa tẹ̀. Àsúré tètè ò kọjá ilé. Arìn gbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà. Ṣé ẹ ti rí báyìí? Ìrọ̀rùn ló bá dé. Bóyá à ń lò lórí WhatsApp ni, a fẹ́ máa sọ Gẹ̀ẹ́sì mọ́ èdè Yorùbá, a fẹ́ máa sọ èdè Yorùbá mọ́ Gẹ̀ẹ́sì, a fẹ́ máa kọ méjèèjì wọnú ara wọn ká sì máa kọ́ ní àkọ́tọ́. A nílò láti ṣe wàhálà kankan, ká máa kọ́ náà ni. Eléyìí dáa púpọ̀, yóò ṣe ìrànlọ́wọ́ tó ga fún ìgbélárugẹ èdè Yorùbá ní kíkọ àti ní gbogbo ọ̀nà tó kù. Ẹ ṣé o, ẹ lọ máa download ẹ̀ lórí Google Play Store. Ó ti wà ńbẹ̀ báyìí báyìí. Ẹ tẹ Yorùbá Keyboard Pro síbẹ̀. Ẹyẹ méjì kì í jàṣà, yóò jáde sí yín. Ẹ download ẹ̀, ẹ gbà á sílẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ máa lò ó. Àdúpẹ́.